Salam ya salam.
بسم الله الرحمن الرحيم.
Wọ́n tó wí o.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ní mo pè é onígbàgbọ́ òdodo nílùú ọgọ́ òwòye.
كتب عليكم الصيام.
Àwẹ̀ Ramadan lẹ́yìn lórí o.
كما كتب على الذين من قبلكم.
Bá a ti ṣe lọ́rọ̀ yẹn
Ọlọ́run bá ní kẹwàá gbàgbọ́ wọn.
Ìkẹ́ tuntun ní kọ́lọ́hún kẹwọn.
Ìkẹ́ tuntun ní kọ́lọ́hún kẹwàá.
Ìkẹ́ tuntun ní kọ́lọ́hún kẹwọn.
Ìkẹ́ tuntun ní kọ́lọ́hún kẹwàá.
Ọlọ́run bàbá alájà ní tọrẹ kíyàmọ́.
Ìkẹ́ tuntun ní kọ́lọ́hún kẹwàá.
Bàbá alájà ni wọ́n ṣe wàhálà.
Ìkẹ́ tuntun ní kọ́lọ́hún kẹwàá.
Wọ́n ṣe wàhálà Ìsìlámù.
Ìkẹ́ tuntun ní kọ́lọ́hún kẹwàá.
Wọ́n ṣe wàhálà ansọ́rùdínì.
Ìkẹ́ tuntun ní kọ́lọ́hún kẹwàá.
Ìkẹ́ tuntun
ní kọ́lọ́hún kẹwàá. Ìkẹ́ tuntun ní kọ́lọ́hún kẹwàá.
Olúwa bókú jìyà tán
fojú ẹ̀ gbolẹ̀ yálàjà ní kúrò nínú wa.
Òkú jìyà tán
fojú ẹ̀ gbolẹ̀ yálàjà ní kúrò nínú wa.
Ọlọ́rẹ́ rẹ ti jẹ́ mọ́ ọmọ
yálàjà ní kúrò nínú wa.
Ọlọ́wọ́ mẹ́wàá tó kọ́ káàbà
yálàjà ní kúrò nínú wa.
Yálàjà ní
kúrò nínú wa. Yálàjà ní kúrò nínú wa.
Bismillahi qul huwa Allah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه. الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. نحمده ونستعينه ونستغفره ونتوب إليه. والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد
صلى الله عليه وسلم.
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 وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. Adá ọpẹ́ fún Ọlọ́run jàmáà.
Alhamdulillah.
Ẹ jẹ́ á dúpẹ́ ọ̀hún dáadáa.
Alhamdulillah.
Àṣà wa ó náà ní kí ká sọ pé ká dúpẹ́, ká máa ṣe gbólóhùn Alhamdulillah. Ẹ jẹ́ á dẹ́kun ẹ̀. Tá a bá ní á dúpẹ́, á dúbọ́ lọ́wọ́n ọba fúnra rẹ̀ ṣe dún nǹkan rẹ̀ ni.
Allahu Akbar.
Bó lọ́lọ́run ṣe wí.
Alhamdulillahi Rabbil alamin.
Jàmáà, ẹ jẹ́ á dúpẹ́ ọ̀hún dáadáa.
Alhamdulillahi Rabbil alamin.
A dúpẹ́ fún ọba tó ní wá.
Allah.
Ọba tó tún kà wá kún ẹni tí ó wà níbí lónìí.
Alhamdulillah.
Ọba tó ṣẹ́ wa kù. Àmọ́ ń tá a ṣe fún tó fi ní àmọ́ bẹ.
Allahu Akbar.
Àmọ́ ń tá a ṣe fún tó fi dá wa dúró dàkókò yìí.
Allah.
Ọ̀pọ̀ wa bá ti ṣe dúró lọ́dún tó kọjá náà ní ta jókòó báyìí pẹ̀lú bàbá oní àṣẹ àgbáyé.
Allahu akbar.
Látàrí wípé abẹ lọ́hùn pé Ọlọ́run o, wọ́n lọ́ba tó ní àṣẹ tọdún yìí, èyí tó ń bọ̀ náà lọ́mọ̀ ṣe ó ṣojú ẹ̀mí wa.
وكم يمضي الفراق بلا لقاء.
Àdúrà yìí ni gbogbo wa jọ ṣe pẹ̀lú bàbá oníwàásí àgbáyé.
وكم يمضي الفراق بلا لقاء.
Abẹ Ọlọ́run. Níbi bẹ́ẹ̀ wípé Ọlọ́run o, ìwọ là ń kó gbogbo àlámọ̀rí wa lé lọ́wọ́. Torí pé ọ̀dọ̀ rẹ la ti wá.
Bẹ́ẹ̀ni.
Mímọ̀ ṣe kan ò sí pẹ̀lú wa. Àlóye àsìlọ́gbọ́n. Ìwọ lọba tó ní gbogbo ẹ̀ lọ́dọ̀. A kó àlámọ̀rí wa lé Ọlọ́run ọba lọ́wọ́. Nírí wípé a tún jọ pàdé lọ́dún yìí.
ولكن لا لقاء بلا فراق. ولكن لا لقاء بلا فراق.
Bá a dágbére ní tá a sọ fọ́lọ́run. Wọ́n á bi wá léèrè jàmá. Wọ́n á kábíyèsí. Rí pẹ́.
Àmín.
Gbẹ̀yìn bàbá wa tẹ̀ ń bẹ níkàlẹ̀. Bàbá bàbá kábíyèsí.
Bàbá ọba.
Bàbá ọba. Ọlọ́run jẹ́ á rí yín pẹ́.
Àmín.
Ẹjọ́ ń bẹ báyìí náà ní pẹ̀lú bàbá oníwàásí àgbáyé. Tẹ̀síjọ́ ní lẹ́mìí wípé Ọlọ́run ó jẹ́ á dẹ̀ mí. Wọ́n wá bi wá léèrè jàmá. Ǹjọ́ Ọlọ́run gbà àbí ò gbà?
Ẹ dáhùn.
Àwọn èèyàn mọ̀dá mi lóhùn. Ǹjọ́ Ọlọ́run gbàdúrà wa níjọ́ náà àbí ò gbà? Ó gbà á. Arẹ́pẹ̀rẹ̀ gbígbà ń bẹ. Ibi ó kàn gbà tó ní kálukú sí náà ló yàtọ̀.
أرى الخلق يمضي واحدا بعد واحد.
Níbi ó gba tẹnìkọ̀ọ̀kan wá sí ọ̀tọ̀ọ̀tọ̀. Ibi ó gbà sí náà ní pé káwọn kan máa bẹ. Àmì ń tá wá bí tá wá gbọ́rọ̀ rẹ̀. Tá a jọ dágbére fúnra wa pé Ọlọ́run jẹ́ àjọ dẹ̀mí, Ọlọ́run ní àsìkò tí tó máa bọ̀ lọ́dọ̀ mi.
أرى الخلق يمضي واحدا بعد واحد.
Ẹ má jẹ́ kó wá lè mọ̀, kó gbọ́dọ̀ jẹ́ èèmọ̀ fún wa.
أرى الخلق يمضي.
Ó ti tó fún wa níran ká rí, ó ti tó fún wa wà sí i. Ẹ bá ń rí, àwọn èèyàn ń lọ lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ń lọ lé ní èjì, wọ́n ń lọ mẹ́ta mẹ́ta, ń bẹ́ nú ọ̀pọ̀ tá a jọ jókòó ń bí táwọn náà ò sí mọ́.
أرى الخلق يمضي واحدا بعد واحد.
Àwọn èèyàn ń lọ lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ń lọ lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ń lọ lé ní èjì.
واحدا بعد واحد.
Wọ́n ń lọ ní tẹ̀lé ń tẹ̀lé.
واحدا بعد واحد.
Wọ́n ń lọ ní tẹ̀lé ń tẹ̀lé.
فيا ليتني أدري متى أنا ماضي. فيا ليتني أدري متى أنا ماضي.
Àmọ́ nǹkan tó jẹ́ nǹkan ìmọ̀, ó náà ní pé ìjọ́ tí tèmi ó dé, ìjọ́ tí tiẹ̀ ó dé, ìjọ́ tí ẹnìkọ̀ọ̀kan wá ó dé, àmọ́ nímọ̀ nípa rẹ̀.
فيا ليتني.
Títẹ̀ tó dé nìkan náà la mọ̀.
فيا ليتني.
Ee, àfáàní ìjọ́ tí tèmi ó dé mi ọmọ mọ́, ó ṣe mí láàánú.
أدري متى أنا ماضي. فيا ليتني أدري متى أنا ماضي.
Ìdí tá a fi mọ̀ wípé ọ̀rọ̀ wa tọ́pẹ́ asọ́dun ọ̀rọ̀. Ó ní ká máa sọ wípé ọ̀rọ̀ wa ó ju ọpẹ́ lọ.
Allahu Akbar.
Kò sí ní tó tún jọpẹ́ lọ.
الله.
Ọpẹ́ náà lọpẹ́ ó máa jẹ́.
Lakal hamdu ya maulana ala kulli ni'mati.
Ala kulli ni'mati.
Lakal hamdu.
Àmọ̀ dúpẹ́ fọlọ́run ọba mi.
Lakal hamdu.
Èmi dúpẹ́ tèmi.
Lakal hamdu.
Ǹjẹ́ iná dúpẹ́?
Lakal hamdu.
Wí dáadáa bọ́ bá dúpẹ́ fọlọ́run.
Lakal hamdu.
Èmi dúpẹ́ tèmi.
Lakal hamdu.
Mo mọ̀ dúpẹ́ fọlọ́run ọba mi.
Lakal hamdu.
Ọba tó ní mi.
Lakal hamdu ya maulana ala kulli ni'mati.
La ilaha illallah.
Wa fi jumlati Nàmá ìkọ́lé làkàlẹ̀ àmúdù.
Lakal hamdu.
Lakal hamdu.
Àwọn dúpẹ́ tèmi fọlọ́run ọba mi.
Lakal hamdu.
Mo mà dúpẹ́.
Lakal hamdu.
Mo mà dúpẹ́ bọ́lọ́run ọba ṣe ṣe mí.
Lakal hamdu.
Mo mà dúpẹ́ ìṣẹ̀dá mi.
Lakal hamdu.
Mo mà dúpẹ́ mímọ́ bẹ́ẹ̀.
Lakal hamdu.
Mo dúpẹ́ àlàáfíà.
Lakal hamdu.
Mo dúpẹ́ rírí.
Lakal hamdu.
Mo dúpẹ́ gbígbọ́.
Lakal hamdu.
Mo dúpẹ́ máa lọ máa bọ̀.
Lakal hamdu.
Mo dúpẹ́ máa fọwọ́ mú nǹkan.
Lakal hamdu.
Mo mà dúpẹ́ ara.
Lakal hamdu ya Maulana ala kulli ni'mati.
Mo dúpẹ́ fún ọba tí ò sírú ẹ̀, ọba tí ò láfiwé tí ò sì láfijọ́.
Wa fi jumlati.
Ala kulli ni'matin, lórí ìdẹ̀ra tó tí òun ṣe fún mi, mo mà dúpẹ́ tèmi.
Ala kulli ni'mati.
Jàmá ẹ̀já dúpẹ́.
Alhamdulillah.
Ẹnu wa ti kọ pẹ́ láàyè yìí.
Àwẹ̀ ti máwọn èèyàn.
Àbí àwẹ̀ ò torí ká má dúpẹ́. Inú àwẹ̀ náà là á ti dúpẹ́.
Hamdu. Lakal hamdu ya Maulana ala kulli ni'mati.
Wa fi jumlati nu'ama qawli lakal hamdu.
Wa fi jumlati nu'ama qawli lakal hamdu.
A dúpẹ́ mímọ́ ẹbẹ́ o. Agbára wa kọ́, ọgbọ́n wa kọ́, òye wa kọ́.
Alhamdulillah.
A máa ń dá ṣe fọ́lọ́n tó fi ṣẹ́ wa kù. Àmọ́ gbogbo bó ṣe lè jẹ́ bó ṣe lè rí, á fẹ̀mí ìmoore hàn sọ́ba tó ní wá náà ni. Torí àwọn kan ò tó wa tó ti pa wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ń bẹ nínú wa tá a jọ nírètí pàjọ bẹ̀rẹ̀ Ramadan, àmọ́ lòun ò kádàrá.
Allah, ẹlòmíì ń bẹ lẹ́wọ̀n bí ọ̀bọ.
Ẹlòmíì ń bẹ lẹ́wọ̀n, ẹlòmíì ń bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn.
Allah.
Kí wàhálà wa wá gbé fọ́lọ́run. Jàmáà á dúpẹ́ àbá ní dúpẹ́.
Á dúpẹ́.
Mo jẹ́ ṣe ní gbogbo àwọn bàbá wa kábíyèsí, mo rí ọpẹ́ lára yín.
Allah.
Mo rí ìrí ọpẹ́ lára yín.
Alhamdulillah.
Pé èèyàn bá wọṣọ tó dúró déédéé lọ́rùn rẹ̀, tó ṣe rẹ́gí, tó tún dé fìlà, tílẹ̀kẹ̀ ọrùn rẹ̀ náà ti dúró déédéé.
Tó ṣe rẹ́gí. Tó yẹ. Allah, ọ̀pá náà ò gbẹ́yìn bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ àbí ò tọ́pẹ́? A wà dúpẹ́ fọlọ́run.
Á dúpẹ́ fọlọ́run.
Ọlọ́run wọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àkọ́kọ́ ọpẹ́ wa, ó náà ní fún bàbá oníwàásí àgbáyé tí wọ́n sí mọ́.
Salamun ala muhyil qulubi ala jani. Mubajjalu muhyi dini wa'idh alami laqad kana fil islami nasran wa fakhrana. Wa ma ata illa mufkhirun fil jama'ati. وما أتى إلا مفخر في الجماعة.
Ìdí ọpẹ́ wa fún bàbá oníwàásí àgbáyé, ó náà ní bàbá yìí wáyé eré, wọ́n lo ayé eré, gbogbo ń tán lò láyé wọn, wọ́n lò sójú ọ̀nà tọ́lọ́run àti Ànábì wa Muhammad.
Alayhi rahmatullah.
Sallallahu alaihi wasallam.
Salamun ala muhyil qulubi ala jani.
Wọ́n fi ẹ̀mí wọn, wọ́n fi ṣètò Ọlọ́run, wọ́n fi ìṣesí wọn, wọ́n fi ṣètò Ọlọ́run, wọ́n fi àsìkò wọn, wọ́n fi ṣètò Ọlọ́run. Wọ́n wá tán lórí nǹkan kan, wọ́n tán lórí nígbà wọ́n juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́ náà ni.
Salamu ala muhyil qulubi ala jani.
Oore tó lóore jù nínú oore tọ́lọ́ máa ń ṣe fáwọn ẹrú ẹ̀, ó náà lóore tọ́lọ́ ń ṣe fún bàbá oníwàásí àgbáyé.
Allah.
Ọlọ́run kẹ́ wọn púpọ̀, wọ́n tán sórí ìlànà tọlọ́run. Wọ́n yín jẹ́ kúrò lórí wípé tí wọ́n ń sọ náà ni wọ́n ń wù níwà, òun náà ni wọ́n ń ṣe níṣẹ́.
Wọ́n tán sí rí dáwà.
Wọ́n wá tán ló ṣe rí dáwà.
Allah.
Abẹ́ Ọlọ́run.
Abẹ́.
Wọ́n ṣàbá ní kẹ́ wọn.
Àmín.
Èmi àmọ́ sọ gbogbo àyè, ẹ bá worú wọn, a gbọ́dọ̀ pè wọ́n lókùú. Torí ọba tó ní wọn gan tó dá wọn pè wọ́n lókùú. Ó ní tírú wọn bá ṣípò padà, ẹ má pèrú wọn lókùú o. Alààyè ni wọ́n lọ́dọ̀ òun Ọlọ́run.
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا.
Bal ahya'un inda rabbihim yurzaqun.
بل أحياء عند ربهم يرزقون.
Abẹ́ Ọlọ́run, alààyè ni wọ́n o.
Jókòó wa tá à ń bẹ́ ń bí gẹ́gẹ́ bàbá wa rọ́ ìdù ṣe sọ lẹ́ẹ̀kan. Ìjókòó bàbá wa oníwàásí àgbáyé.
Alayhi rahmatullah.
Bá a ti ṣe jókòó yìí, Ọlọ́run ó ti pe àwọn màláíkà yìí pé ẹ tají máa wo gbogbo wọn. Àwọn tẹ́ ẹjọ́ ń jókòó náà ní tó ń ṣe wáàsí fún.
Wọ́n tó ti jókòó.
Ṣé gbogbo wọn náà wọ́n péjú?
Allah.
Wọ́n sì ń bí pẹ̀lú wa ni, àmọ́ rúhù wọn ń bẹ ń bí pẹ̀lú wa.
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا.
Ọlọ́run ní ẹ má pè wọ́n lókù.
بل أحياء
Táwọn ń gbọ́ ọ ni.
عند ربهم يرزقون.
Wí dáadáa.
بل أحياء
عند ربهم يرزقون.
Ká dúpẹ́ ló kàn.
Abẹ́ Ọlọ́run. Bá ní kí bàbá wa oníwàásí àgbáyé.
Abẹ́. Alayhi rahmatullah.
Àwọn apanupọ̀, a ṣe nàzánnáwó kan, olúwaláwò kan, àtáyà kan.
Ẹyọ kan. Ẹyọ kan. Àbígbẹ̀yìn ẹ̀.
Abẹ́ Ọlọ́run. Ládàtà bá rí ń bẹ̀, báwa fi ṣe ìkẹ́ ìgẹ̀ fún bàbá oníwàásí àgbáyé.
Àmín.
Bá ní kẹ́ wọn, bá ní gẹ̀ wọ́n.
Àmín. Àmín.
Wájú tó ń dojúkọ Ọlọ́run jẹ́ ó dáa.
Àmín.
Àmín.
Gbogbo wa tá à ń bẹ níkàlẹ̀ ń bì náà lẹ́yìn tán fílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ee, abẹ́ Ọlọ́run.
Abẹ́.
Èyí tá a ti gbọ́ nú wá sí wọn, ẹ jẹ́ wúlò fún wa. Torí bá lọ́jọ́ àlìkìyámà, tí Ọlọ́run bá ń pè wá dájọ́, jọ́tà ṣírí ó tu ti gbagba ó dẹkùn, tí ò ní sólù rọ̀ lọ́wọ́ kankan.
Yawma tubila sarair. Allah.
Ó bí léèrè ńjọ́ náà gbé tọ̀, ó wí àbí ò wí?
Ó wí.
Ó sọ fún yín àbí ó sọ?
Ó sọ.
Ó ké kàkàkà létí yín àbí ò ké?
Ó ké.
Abẹ́ Ọlọ́run mọ́ṣẹ́ àbá ní ṣèkẹ́ wọn.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. التحيات لله، الزاكيات لله، الطيبات صلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.
Àmín.
Tọ́ kọ́lọ́n wọlá nàbọ̀ wa Muhammad.
Sallallahu alaihi
Àtẹ̀mí àtẹ̀yìn tọ́lọ́n wá ní àkù. Ẹjá fẹ̀mí oore ká fi hàn síwájú Ọlọ́run.
Allah.
Pípé Ọlọ́run oore tó ṣe fún wa yìí, a máa dúpẹ́. Mímọ̀ ṣe wa kọ́ o.
Bẹ́ẹ̀ni.
A máa ṣe débi wípé ọṣẹ́ wa kù pé ká lè rí oṣù Ramadan tọdún yìí. Ọgbọ́n wa ò sí ń bẹ̀, òye wa ò sí ń bẹ̀.
Allah.
A sì ní nǹkan kan tá a ti tì síwájú tá a fi sọ pé torí ẹ̀ ìdí ẹ̀ náà lọ fi ṣẹ́ wa kù. Àánú la rí gbà o. Àánú Ọlọ́run la rí gbà tá a fi ń bẹ. Àwa bẹ̀ Ọlọ́run. Ọba tó ní kárí àánú náà gbà, kárí ìbẹ̀rẹ̀ Ramadan, ọlọ́mọṣàjà rí gbẹ̀yìn rẹ̀.
Àmín.
Já wa ṣe púpọ̀ rẹ̀ láyé.
Àmín.
A dúpẹ́ fọ́lọ́run jẹ̀mọ́.
Alhamdulillah.
Èyí tá a mú wá fún wa lọ́sàn-án yìí, wọ́n ní ká bára wa sọ̀rọ̀ lórí
Developing your spiritual and moral life through Ramadan.
Through Ramadan. Ọ̀nà wo là á gbà láàfin lékún àlàáfíà ara wa, ìṣesí wa, ìhùwàsí wa, tá a fi rí oore tí ń bẹ nínú oṣù Ramadan, tá a fi rí ẹ̀san bẹ̀ kó, tá a fi rí dùnnú bẹ̀ kó. Torí ọ̀pọ̀ wa, a kàn ń gba Ramadan ni, a kàn ń gbà lásán ni. Ọlọ́mọ ṣẹ̀rù wa lẹ́rù tọ́lọ́run ọba ó dànù wájú wa.
Àmín.
Gbogbo ń tá à ń ṣe pátá ní ìbádà, ọlọ́mọ dàlù wá láyà o.
Àmín.
Ẹ̀já ṣàmì ẹ̀ dáadáa.
Àmín.
Ọ̀nà wo la fẹ́ fi ṣàtúnṣe? Ọ̀nà wo la fi rí oore ń bẹ̀? Ọ̀nà wo làlàáfíà ó fi tó wa lára lórí ipá ń gbàwẹ̀ Ramadan? Eléyìí ni bàbá wa kábíyèsí ní agbára wa sọ. Torí ọ̀pọ̀ wa, ìṣesí wa nù Ramadan ó ti le ju ìhùwàsí àti ìṣesí tá a máa ń wù nígbà tí ò sí Ramadan.
يا ذا الذي ما كفاه الذنب في رجب.
Àfáà ni mo pe oníkálukú yín o, àfáà ni mo pè yín.
يا ذا الذي.
Ìwọ tó yẹ pé gbogbo ẹ̀ṣẹ̀, o bùsátà kọ́ ọ máa ṣẹ̀, o bùsátà aburú, o bùsátà ìwà ìbàjẹ́. Ee, Rọ́jàbù wọlé dé, ọmọ rí nǹkan ṣe sí, ọ̀bọ nú ẹ̀, Inú oṣù Rajab, ńgbà Rajab dé, ọ̀ ń pariwo wọ́n ní ẹgbàá nú àwẹ̀ yìí náà, àláfíà ń bẹ ń bẹ. Ẹni tí ò tiẹ̀ mọ̀ tún mọ Rajab kò mọ oore tí ń bẹ nù Rajab.
Àwẹ̀ arúgbó ni.
Bá a ti ṣe pọ̀ tó yìí, ẹlòmíì ò mọ Rajab, wọ́n ti ní Rajab ti dé, ní tó mọ Rajab sí náà nígbà wẹ́ arúgbó.
يا ذا الذي ما كفاه الذنب في رجب.
Àmọ́ tá a bá bira wa léèrè, oṣù Rajab tá à ń ròyìn rẹ̀ yìí, oṣù wo ló jẹ́? Bó lọ́lọ́run bá ṣe ròyìn oṣù náà? Ọlọ́run nínú àwọn oṣù mẹ́rin tó jẹ́ oṣù ọ̀wọ̀, òun náà ní Rajab wà nínú ẹ̀. Mélòó la mọ̀, mélòó nu wa gẹ́gẹ́ bí mùsùlùmí la mọ̀ oṣù Rajab sí oṣù ọ̀wọ̀?
Tó gbàwẹ̀
Tí Rajab bá ti dé, ń tá a mọ̀ náà ni pé àwẹ̀ arúgbó ti dé. Àwọn arúgbó nìkan náà ní kó máa gbà á. Arúgbó ò nídìí láti gba Ramadan.
يا ذا الذي ما كفاه الذنب في رجب.
Àfààní mo pe ìwọ ọmọ ìyá mi tó yẹ pé ẹ̀ṣẹ̀ ló fi kó sínú oṣù Rajab. Rajab wọlé dé, ọ̀ láǹfààní kankan tóṣù náà ṣe fún ọ.
حتى صار ربه في شهر شعبان.
Ìwà Abú yìí náà, ìwà àbàjẹ́ yìí náà, ọ̀kọ́ tí ikú wọ́n bá ọ sọ títí títí títí, ọ̀kọ̀ ìwà ìyípadà ò sí fún ọ náà ló gbé wọnú oṣù Ṣàbán.
لقد أضلك شهر الصوم بعدهما.
Oṣù àlùbáríkà ló wá wọlé dé yìí, oṣù àánú ló wọlé dé yìí. Gbogbo aburú yìí náà síbẹ̀síbẹ̀ ọ̀hún náà ọ̀jáwọ́, ọ̀kú òǹbí ìwà àbàjẹ́, òkú òǹbí ọ̀rọ̀ ẹ̀yìn, òkú òǹbí ìsọkúsọ.
Allah.
La ilaha illallah Muhammadu Rasulullah.
لقد أضلك شهر الصوم بعدهما.
Ìbàjẹ́ gbayé, ó gbòkè ó gbòdò. Ẹ wo kíní ẹ̀rọ tá a fi ń bára wa sọ̀rọ̀ yìí, kíní fóònù wa yìí, ó ti ṣe àkóbá, ó ti ba àwẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ tí wọ́n sì mọ̀.
لقد أضلك شهر الصوم بعدهما.
Gbogbo ìwọ tó bá ti mọ̀ pé o ti ní Android phone, tó o ní Android phone lọ́wọ́, ṣe pẹ̀lẹ́.
Bí iPhone.
Ṣe pẹ̀lẹ́. Gbogbo àwọn tá a ní Android phone lọ́wọ́, ẹ já ṣe pẹ̀lẹ́. Ẹlòmíì TikTok ni yóò lóun lọ, ẹ yóò máa lọ TikTok, ó bá kúrò ní TikTok yóò bọ́ síbi
Snapchat.
Twitter, Twitter, Facebook.
ẹ ẹ̀yin lẹ́mọ̀ gbogbo ẹ̀.
Instagram.
Instagram.
Eba.
Ẹ
لقد أضلك شهر الصوم بعدهما.
ìdálómi ọ̀tẹ̀jú mọ́nu ẹ àwẹ̀ ń gbòmí, àwẹ̀ ń gbòmí, ó wàá fẹ̀yìntì, yóò wá máa ṣílẹ̀ ọkọ̀ kan bọ́ ọba rọmọ kan, ọlọ́mọge kan, ah, ọmọ yìí ló dúró dáadáa báyìí. Ẹlòmíì yóò wá mú ìka rẹ̀, yóò wá fi sójú screen, yóò wá máa zoom ẹ̀. Yóò máa zoom ẹ̀.
Lọ́sàn-án Ramadana.
Zoom ẹ̀.
La ilaha illallah.
لقد أضلك شهر الصوم بعدهما.
Àwọn oṣù méjèèjì yìí lọ, oṣù Ramadan wá wọlé dé, síbẹ̀síbẹ̀ náà ò dẹ́kun ìwà ìbàjẹ́, ò dẹ́kun wàhálà, ò dẹ́kun àbòsí tó ń ṣe yìí náà.
فلا تصيره أيضا شهر عصيان.
فلا تصير أيضا شهر عصيان.
Má jẹ́ kó oṣù àlùbáríkà yọ lọ kó ọmọ yí padà o, má jẹ́ ògbọ́ ọmọ lọ́wọ́ o.
Wọ́n tún sọ di tẹ̀sẹ̀.
Má sọ oṣù tá a ti wà nú ẹ̀, má sọ di tẹ̀sẹ̀. Ẹ jẹ́ aṣọ́ra dáadáa ká kó òun ìwà ìbàjẹ́.
Fi wojú rí Ọlọ́run.
Oṣù tá a wà nú ẹ̀ yìí, á wà yọnu Ọlọ́run ni.
Allah.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló pé sínú oṣù yìí. Àwọn bàbá wa ìmáàmù ní, àwọn bàbá wa ìmáàmù ní, wọ́n ti ké fún wa, wọ́n ti kà á fún aláìmọye ìgbà. Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Nínú àpọ́nlé àtòore tí ń bẹ nínú oṣù yìí, Ànábì ní.
As-sawmu li wa ana ajzi bihi.
Oṣù Ramadan táwọn abẹ́ yìí, Ọlọ́run lémi ni mo ní àwẹ̀ Ramadan. Kò sì sí ẹ̀san kankan ò ní wá láti ibì kankan. Èmi Ọlọ́run náà ní ń san ẹ̀san Ramadan.
Wa qala ar-rasul sallallahu alayhi wa sallam. Man sama Ramadana imanan wa ihtisaban.
Sallallahu alayhi wa sallam.
Ghufira lahu ma taqaddama min dhanbihi.
Ẹja yóò ń bọ́ Ànábì jama.
Sallallahu alayhi wa sallam.
Ẹja tún yóò ń bọ́ Ànábì. Ee, Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní man sama Ramadan ihmanan wa ihtisaban ghufira lahu ma taqaddama min dhanbi. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni tó bá ti lè dúró láti gba oṣù Ramadan, tí Ramadan ń dé báláyé, tó wá gbà pẹ̀lú ìgbàgbọ́, ó dúró lórí ìgbàgbọ́.
Wahtisaba.
Ìgbàgbọ́ póríṣiríṣi o, ẹ jẹ́ kí n òye wa, irú ìgbàgbọ́ wo lo ní?
Àbí?
Mùsùlùmí ni mí, Abdulrahman lorúkọ mi. Àmọ́ irú ìgbàgbọ́ wo ní ń bẹ pẹ̀lú rẹ? Irú ìgbàgbọ́ wo lo ní? Ṣé tó bá jẹ sàárì tán kò sí nǹkan kan tó tún tọ́lá kó tó jáde ńlé láàárọ̀?
Lẹ́yìn sàárì.
Ọ̀tí ní nǹkan kan tó tún pè ní pé tọ̀ biribiri lójú rí mú bọ̀bọ̀ làgùntàn wò.
Babaláàmú ni ọ̀la làámú.
Labalábá ò ní fòkó forí sọgi.
Eba.
Jọ tí ó forí sọgi, wọ́n pè ọ́ sí njọ́ náà.
Man samahu imanan wa ihtisaban.
Ìmánà ìgbàgbọ́ wa gbọ́dọ̀ dúró, ká jẹ́ kí ìgbàgbọ́ wa ó dúró lórí ìgbàgbọ́ wípé Ọlọ́run ló gbé àwẹ̀ yìí kalẹ̀. Ìmánà wa ihtisaban.
Wahtisaba.
Ká sì nírètí wípé ẹ̀san ń bẹ lórí àwẹ̀ tá ń gbà. Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa ní tó bá ti ní nírètí bẹ́ẹ̀, tí ìgbàgbọ́ rẹ dúró, tó sì nírètí pé Ọlọ́run ó san ọ́ lẹ́san àwẹ̀ náà tó ń gbà yìí.
Gufira lahu ma taqaddama min dhanbihi.
Ẹ̀yin náà ẹ dákun, ẹ wo oore tọ́lọ́run bá kó sínú oṣù yìí. Oṣù Ramadan ẹ̀ẹ̀kan náà ní máa wá nú ọdún. A sì máa kó ìfà rẹ̀ ní a gbọ́dọ̀ jẹ́ ó wá kó lọ bẹ́ẹ̀. Nítorí tó bá wá tó sì lọ bẹ́ẹ̀, kò sí ìdánilójú wípé ìmíì tó tún bọ̀ ó ṣe é.
Laqad adallaka shahru sawmi ba'dahuma. Fala tusayyiru aidan shahra isyani. Fala tusayyiru aidan shahra isyani.
Ànábì ní kò sáníyà ní gufra lahu ma taqaddama min dhanbi. Gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ tẹ́ tí ń ṣe ẹ̀ bọ̀ láti bí ọdún kan, tẹ́ ẹ bá fi lè dúró lórí wípé ẹ gba àwẹ̀ Ramadan, ẹ dúró pẹ̀lú ìgbàgbọ́, ẹ sì dúró lórí ìrètí pé Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀. Gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ yín, Ọlọ́run ló ń pa gbogbo ẹ̀rẹ́ fún yín. Ta ni ò fẹ́ kọ́lọ́run pa gbogbo àṣìṣe rẹ̀ rẹ́? Àìmọye àṣìṣe nínú oṣù Ramadan yìí, ẹlòmíì ń bọ̀ ń bí lásán, ọlọ́kadà tó sáré kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó ríran ni, ó fẹ́ gbé mi ṣubú ni, ó fẹ́ gbá mi ni. Èpè kò sí lẹ́nu ẹlòmíì. Bí ṣe ń wí fọ́mọ rẹ̀ náà ní ń wí fárádà o, ó sì ládùúgbò àwọn ọ̀gbà. Ọ̀nà ìdátàdúrà rẹ̀ ó fi gbà. Inú oṣù táwọn ń bẹ̀ yìí, a gbọ́dọ̀ fi ṣeré, a gbọ́dọ̀ fi ṣàwàdà.
Fala tusayyiru aidan shahra isyani. Fala tusayyiru aidan shahra isyani.
Ẹ má jẹ́ ó fò wá.
Watlu al-Qur'ana.
Ntọ́sù yìí ń bẹ fún onáìlẹ́jà jókòó tì. Tá a bá láǹfààní wípé tí Ramadan bá dé, gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba ká gba líìfù. Wàláì ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Wípé nínú oṣù Ramadan, mo fẹ́ fi sin Ọlọ́run, fẹ́ fi jíire bẹ̀ síwájú Ọlọ́run. Nítorí oṣù yìí, àní nǹkan míì tọ́lọ́run yàn wá fún bẹ́ẹ̀.
Watlu al-Qur'ana.
Ntọ́lóore jù fún wa, ó náà ní ká tìláwà Qur'an.
Watlu al-Qur'ana.
Tábà bí wálé bá ti ṣe jókòó yìí, mélòó nínú wa gẹ́gẹ́ bí Mùsùlùmí la ma alukurani ké? Oṣù alukurani la wà nínú ẹ̀ yìí. Ẹlòmíì fi kurani dírẹ́sì lé ni. Tẹ́ ẹ bá wọlé ẹlòmíì, eruku tó ń bẹ lórí kurani tó gbé sílé, ó kàn fi kurani dírẹ́sì lé ni. Kán lè bá àmọ́ pé òun náà ní kurani lé, kán lè bá àmọ́ pé mùsùlùmí lòun náà. Ó wá sọ kurani di kurani yẹ̀yẹ́, ìwé lásán lọ pé ni.
Watlu al-Qur'ana wasabbih fihi mujtahidan.
Èèyàn ò sì ní ní kurani nínú ìgbésí ayé ẹ̀ kó tún mọ̀ṣì. Èèyàn ò lè ní kurani nínú ìgbésí ayé rẹ̀ kó ní tòun ó ti mọ̀ dààmú.
Watlu al-Qur'ana.
Àfáàní inú oṣù táwa yìí ó, ẹ gbìyànjú láti máa kí alukur'an.
Wasabbih fihi mujtahidan.
Ẹ jẹ́ níyànjú ká pe Ọlọ́run. Gbọ́dọ̀ subhanallah, alhamdulillah, la ilaha illallah, astaghfirullah. Àwọn bàbá wa lẹ̀ Yorùbá, wọ́n ní Ramadan, àkọ́kọ́ Ramadan.
Ìkẹ́ ìgẹ̀ni àárín Ramadana àforíjì ní ìgbẹ̀yìn Ramadana àṣẹrúdọ̀mà.
Mélòó nu wa là ń kó ìfà àwọn oṣù yìí? Àkọ́kọ́ rẹ̀ ti lọ, mẹ́wàá àkọ́kọ́ ti lọ, mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì rèé tó yẹ ká wá foríjì nínú ẹ̀. Ìjọ ń gbìyànjú àti kófà rẹ̀.
Watlu al-Qur'ana.
Mẹ́wàá tó sì gbẹ̀yìn rèé. Ọlọ́run fi oore kan síbẹ̀ tí gbogbo ẹ̀dá ò máa sá kíjokíjo wípé kóun rí òru ọjọ́ náà.
Wasabbih fihi mujtahidan.
Ẹ jẹ́ níyànjú lórí bá ń ṣe Al-Qur'an, à ń fa tasbih.
Fa innahu shahru tasbihi wa Qur'ani.
Oṣù tá ń ròyìn rẹ̀ yìí.
Fa innahu shahru tasbihi wa Qur'ani.
Oṣù tá a ṣàfọ̀mọ́ síwájú Ọlọ́run ni. Oṣù tá a kí Al-Qur'an ni.
Wa'mal ala jasadi.
ترجو النجاة له فسوف تدرم أجساد بنيران، فسوف تدرم أجساد بنيران.
Gbọ́ o.
واعمل على جسد.
Ẹ wá já níyànjú.
Ara rẹ̀ gbà wẹ̀.
Ẹ já gbà, ẹ já gbìyànjú dáadáa. Ká fi oríkìríkì ara wa. Ẹ̀yin náà wo ohun tó péjọ sínú oṣù Ramadan. Wákàtí márààrún bẹ́ńbẹ́ tá a gbọ́dọ̀ kí lásìkò. Tàràwì bẹ́ńbẹ́ tí ò gbọ́dọ̀ fòwárù.
Tilawatul Qur'an.
Tilawatul Qur'an bẹ́ńbẹ́. Tasbih ó ń bẹ́ńbẹ́. Gbogbo àwọn nǹkan yìí ò gbọ́dọ̀ fòwárù. A fi gbogbo ara. Ó mo fi sọ fún wa pé tá a bá láǹfààní àti gba leave fáwọn òṣìṣẹ́ ìjọba ká dúró ká fi ṣe àwẹ̀ Ramadan. Wàláì àlékún oore láàrin iwájú Ọlọ́run. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀ náà nǹkan wípé àgbà lífọ̀ ọ̀hún ọ̀pọ̀lọpọ̀ wa là ń kó sínú ẹ̀ṣẹ̀, là ń kó sínú ìbàjẹ́. Á lọ ibiṣẹ́, ibiṣẹ́ ọ̀hún tá a lọ nínú oṣù Ramadan, wọ́n là gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn, á sọ̀rọ̀ ẹ̀yìn.
Yóò yíwèé mẹ́.
Á bú yàn, ìwọ lọmọ owó tó ń lé kiri.
أعوذ بالله من الشيطان الرجيم.
Gbogbo ara wa ni ẹja gbìyànjú ká fi gba Ramadan.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
La ilaha illallah. Allahu akbar. Allahu akbar.
لعلكم تتقون.
Ọ̀rọ̀ Ọlọ́run ọba ló dé wá bá wa yìí. A rí i pé lágbà tí Ramadan ti bẹ̀rẹ̀, gbólóhùn táwọn bàbá wa ti kọ́kọ́ wí fún wa náà ní. Àwọn bàbá wa ìmáàmù ó ti kà á fún wa.
Wallahi.
Wọ́n ó ti fi bọ́ wa. Wọ́n ó máa wí fún wa lóòrèkóòrè. Ọlọ́run ní mo pè yín onígbàgbọ́ òdodo.
يا أيها الذين آمنوا
Kutiba alaykumus siyam.
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ọlọ́run ní mo pè yín onígbàgbọ́ òdodo. Ṣáǹbẹ̀ ń bì. Àwọn tá a gbọ́ lọ́wọ́ bá wọ́n ṣàǹbẹ̀ ń bì.
أيها الذين آمنوا.
Wọ́n wá.
يا أيها الذين آمنوا.
Àwọn akábíyèsí. Ààrẹ àwọn onígbàgbọ́ òdodo ń bì.
Wọ́n dáhùn sínú.
Ṣáǹbẹ̀ ń bì.
Àwọn obìnrin nìkan náà dáhùn.
Àwọn obìnrin nìkan, wọ́n ṣáwọn obìnrin kan nìkan ló fẹ́ lọ́wọ́ àlùjánnà ni. Àwọn ọkùnrin ńkọ́? Ayu alladhina amanu.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ní mo pè yín onígbàgbọ́ òdodo.
أيها الذين آمنوا.
Ẹ̀yin tẹ́ ju ojú sẹ́lẹ̀ fẹ́mi Ọlọ́run.
أيها الذين آمنوا.
Ẹ̀yin tẹ́ gbàfà fẹ́mi Ọlọ́run ọba.
أيها الذين آمنوا.
Ẹ̀yin tẹ́ gbà mí gbọ́.
أيها الذين آمنوا. كتب عليكم الصيام.
Ọlọ́run ní mo ṣe àwẹ̀ lọ́rọ̀ yẹn lé yín lórí.
كتب عليكم الصيام.
Àwẹ̀ Ramadan Ọlọ́run ní mo ṣe lọ́rọ̀ yẹn lé yín lórí.
كتب عليكم الصيام.
Àwẹ̀ tá ní ẹgbẹ́ yín, Ọlọ́run ní ọ̀rọ̀ yẹn ní fún yín. Ó di túláàsì fún yín. Èmi Ọlọ́run ọba mo wí bẹ́ẹ̀ fún yín. Ẹbí mi mo ní ẹ wá. Èèyàn tẹ́ ń pera yín lẹ́nìí, tẹ́ ń ṣe kántákántá kiri, tẹ́ ń lọ òkè, tẹ́ ń lọ ọlẹ̀. Ọlọ́run níta ló fún yín lágbára bẹ́ẹ̀? Ẹ bá ṣe èmi Ọlọ́run ọba ni.
كتب عليكم الصيام.
Ọlọ́run ní mo wá pa láṣẹ fún yín àwẹ̀ Ramadan. Ọlọ́run ní ó di ọ̀ràn yẹn lẹ́yìn lórí.
كتب عليكم الصيام.
Ọlọ́run ní mo pa láṣẹ lẹ́yìn lórí.
كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم.
Alaykum siyam.
Ọlọ́run ní ẹ má jẹ́ ó jẹ́ ìmọ̀ fún yín o. Àwọn nǹkan ti gba wájú yín ta ti ṣe bẹ́ẹ̀ fún. A ti pa láṣẹ bẹ́ẹ̀ fáwọn nǹkan tá ti gba wájú yín. Àwọn nǹkan náà ti gbà á. Dawud aleyhi salatu wa salam.
Alayhi salatu wa salam.
Ó nígbà nábì Dáwúdà ṣe mọ́ gbàwẹ̀ tiẹ̀ tọ́lọ̀ ń yàn fún nígbà náà, yóò fọjọ́ kan lẹ̀, yóò ti gbà ńjọ́ tó tún tẹ̀lé, yóò ti fọjọ́ kan lẹ̀. Àmọ́ èyí tọ́lọ̀ wọn bá yàn fún Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ní a ti ṣe bẹ́ẹ̀ fáwọn kan tó ṣíwájú yín.
يا أيها الذين آمنوا
Ẹ̀yin onígbàgbọ́ òdodo tí kọ́là kọ́kọ́ o.
كتب عليكم الصيام Kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun.
If we all look at the purpose, the main reason why Allah has ordained fasting on us, a mọ̀ wípé n tá a gbọ́dọ̀ ṣíra fún ni, n tá a gbọ́dọ̀ gbìyànjú ẹ̀ ni, n tó nira ni, ó nira púpọ̀. Gbogbo n tí ń jáṣẹ Ọlọ́run kò sí tí ò nira ń bẹ̀.
Allah.
Àmọ́ n tó ti di túláàsì fún wa, a gbọ́dọ̀ níyànjú lé lórí.
Oríkèéríkèé ilẹ̀ ẹ̀rọ kó gbàwẹ̀.
A gbọ́dọ̀ níyànjú, a gbọ́dọ̀ gbìyànjú ẹ̀ nítorí kíni n tá a bá wo developing spiritual aspect of life, a lè ní development kankan lórí spiritual life wa bá a bá ti níbẹ̀rù Ọlọ́run. N tó sọnù nínú ìgbésí ayé wa lónìí nìyẹn. N tó nira tó nira fáwọn èèyàn nìyẹn. Lẹ́mìí wa, a máa pa ṣe dáadáa, a máa pa wùwà re, a máa pa ṣe eré, àmọ́ gbogbo ohun tá à ń ṣe yìí mélòó là ń ṣe pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
Allah. Kutiba alaykumu siyamu kama kutiba ala alladhina min qablikum.
Ọlọ́run ní àwẹ̀ tí mo ní kẹ́ ẹ gbà, mo fẹ́ fi fà yín mọ́ra ni.
La'allakum tattaqun.
Ẹni tọ́lọ́run ó sì mú mọ́ra, ẹni tọ́lọ́run ó láàyò, ẹni tọ́lọ́run ó gbàdúrà rẹ̀, ó gbọ́dọ̀ ní nǹkan kan.
La'allakum tattaqun.
Ọlọ́run ní kẹ́ ẹ lè bá wọnú àwọn ẹni tí ó jèrè pẹ̀lú ìbẹ̀rù àwọn Ọlọ́run ọba. Ìbẹ̀rù Ọlọ́run wá dà nínú tá à ń ṣe láyé lónìí. Àwa tá à ń lé ayé, ayé ló kù tá à ń lé.
Ẹnu nìkan ní ń gbàwẹ̀, àwọn oríkèé yòókù ò gbàwẹ̀ lára rẹ̀.
Kò sí nǹkan kan tí ń gbàwẹ̀ mọ́ lára wa. Ayé là ń lé. Àádá àádá ilé ayé là ń lé káàkiri. Gbogbo ohun tí Ọlọ́run palẹ́ sí kalẹ̀ fún wa, gbogbo wa Muhammad kìlọ̀ fún wa, bá a gbọ́dọ̀ jìnnà sínú oṣù Ramadan. Gbogbo ẹ̀ là ń mú ṣe níṣẹ́, kò jọjú mọ́.
Allah.
A ti sọ Islam, a ti sọ di àṣà.
Ìtẹ̀rẹ́.
A ti sọ di nǹkan eré, a ti sọ di nǹkan àwàdà. Yìí ìrun àkídédé mọ́.
Ó sì ló ń gbàwẹ̀.
Àwẹ̀ lọ́lọ́run gbà, òye parọ́. Kí láǹfààní lọ́tọ̀ ń pa nínú oṣù Ramadan? Ànábì sì ti ní gbogbo ẹni tí yóò dẹ́kun àti máa parọ́.
Àbí sọ̀rọ̀ ẹ̀yìn.
Tí ń sọ̀rọ̀ ẹ̀yìn, kọ́mọ wulẹ̀ nírètí ipò ní àwẹ̀.
Ọkàn fi bí panu ni o.
Ọkàn fẹ́ fi panú lásán ni.
Kutiba alaykumu siyamu.
Kò sí ọ̀nà míì tá a fẹ́ fi ní developing of spiritual nínú life wa bí ẹ bá ṣe pé ká níbẹ̀rù Ọlọ́run.
Kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun.
Kò wá sígbà kankan tá a lè rí tá a bá ti lè develop ẹ̀ láti sìn lọ, the spiritual aspect of life, tá a bá ti lè gain ẹ̀ láti sìn lọ, gbogbo oṣù yòókù àní láǹfààní àti gain ẹ̀ mọ́.
Wallahi.
Allahu akbar.
Wàláì, ẹlòmíì nítorí pé bá a ti ṣe ń sọ yìí náà yóò lóun ọ lọ Mọ́kà. Ṣé ọ̀pọ̀ gbogbo wa tá à ń lọ Mọ́kà, ṣé bó ṣe ní àṣìṣe hajj là ń ṣe?
Ṣé bẹ́ẹ̀ ni?
Iṣẹ́ àjìgàn òye láti lé.
Iṣẹ́ hajj kò yé ẹni tí ń lọ hajj láti lé.
Bẹ́ẹ̀ ni.
Àwò sùnsùn gbà míì gbọ́ àwọn bàbá olówó wọn àrìntọ̀ lágbájá fún yín ní hajj, inú tiẹ̀ náà máa dùn.
Bẹ́ẹ̀ ni.
Kàkó fún àwọn àfa ìpè ẹ̀dá kun torí Ọlọ́run, iṣẹ́ hajj ibo la fẹ́ ṣe.
Owó tí ó fi ọrẹ rù ni ó máa wá.
Hajj ọdún tó kọjá, arábìnrin kan tá a jọ lọ kò lọ hajj rí. Ẹ̀gbọ́n rẹ̀ ni wọ́n fún ní hajj. Ẹ̀gbọ́n rẹ̀ ló wá wò sùnsùn wípé àbúrò mi ò lọ hajj rí, wọ́n náà wá lọ. Wọ́n ṣe físà fún, wọ́n ṣe gbogbo nǹkan fún. Àwa dé Maka, àtòun àti gbogbo àwọn tá a jọ lọ, wọ́n á mú àlàyé ṣe fún wọn. Mo ní Madina la sọ̀kalẹ̀ sí i, a ṣe gbogbo ohun tó yẹ ká ṣe Madina, àdúrà ló sì ṣe pàtàkì, ká sì sálámà sanabuwa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ohun tí ń jẹ́ zihara ìlú Madina ló pin sí. Tá a bá ṣe zihara wa tán, a gbà Mọ́kà lọ. A dá àyè kan tá à ń pè ní Mikot, ibẹ̀ láti yí padà tá a ti kó sí ìráàmù wa. Mo ṣe gbogbo àlàyé yìí fún wọn. Àwa bọ́ sójú ọ̀nà, wọ́n á ṣàlàyé fún wọn pé tẹ́lifíyà ni ẹ jẹ́ á mú sẹ́nu tá a fi dé lu Mọ́kà. Tó bá gba oorun lọ́wọ́ yín àbí tó oorun bá gbà kúrò lọ́wọ́ yín, kò sí èèwọ̀ ńbẹ̀. Àwa ń lọ lójú ọ̀nà, mo wá ń sọ fún wọn, mo ní nǹkan kan ni mo fẹ́ ká ní o. Ọ̀pọ̀ yín tá a jọ ń lọ yìí, ẹ̀ dé Mọ́kà rí, ẹ mọ́ wàá débẹ̀ wòran. Ntẹ́ ẹ fẹ́ lọ ṣe ni ẹ mójútó. Tó ba ayé jẹ́ lónìí nìyẹn. Kì í ṣe Nàìjíríà nìkan, ó cut across all the entire nation. Wọ́n wàá dé Mọ́kà, ẹ tiẹ̀ kọ́kọ́ sọ̀kalẹ̀ ná, ẹ dé haram, wọ́n ti gbàgbé tí ń jẹ́ tẹ́lifíyà. Wọ́n wàá wọnú haram ní èyí tí Alukurani ní man dahalahu kanan Wọ́n wá wọnú haram, àkọ́kọ́ ntẹ́ẹ̀rí tí wọ́n wá gbé fóònù wọn.
Aminan. Ah, yóò máa ṣe
Ọmọ kámẹ́rà.
Èmi rèé o.
TikTok lára Kaaba.
Ẹ èmi rèé, mo ti dé.
Àti dé Kaaba o.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Kutiba alaykumu siyamu.
Kama kutiba ala alladhina min qablikum.
Kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun.
Ẹ dákun torí Ọlọ́run jàmá, ìbẹ̀rù Ọlọ́run wá dà ńgbà tó kó owó iyebíye. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ń lọ náà ni òun kọ́ ló sanwó ara rẹ̀.
Wọ́n rán lọ ní.
Ẹlòmíín náà sì ń lọ tó kówó rẹ̀ lọ.
Ẹlòmíì kówó ẹ̀ dání tó kówó lọ fúnra rẹ̀, òun náà ló ṣe gbogbo ẹ̀, àmọ́ òun náà wá dọ̀hún, ó gbàgbé ní tó gbé lọ, ó gbàgbé àníyàn tó dà, ó wá dé ọ̀hún.
Wọ́n lọ ṣe TikTok.
Ah, la ilaha illallah. Ṣètọ́nù mọ̀ lágbára o. Ṣé àti kìí tà mú kiri fóònù yìí, irinṣẹ́ gidi tí ṣètọ́nù mú wáyé ni.
Tó bá fi gbàsíkò mọ̀mí ní tán.
Nínú Ramadan la wáyé, ẹlòmíì yóò kàn máa chat ní cha-cha-cha cha-cha-cha.
Mò ń bọ̀ wá sínú.
Òun àti WhatsApp ni.
Wọ́n sì ń pèrún kò ní dìde.
Kò ní dìde. Ẹlòmíì yóò mú fóònù rẹ̀, Arsenal àti Chelsea tí ó play, yóò ti ra dátà sórí fóònù rẹ̀.
Àá. Wàláyì.
Gbogbo àyè tó bá ti ba náà ni.
Tí mọ́mí ẹ bá.
Ẹlòmíì ọ̀fẹ́ yìí ti bá inú mọ́ṣáláṣí o.
Àá.
Nínú mọ́ṣáláṣí yóò wá gbé bọ́ọ̀lù dání báyìí, yóò máa wò.
Lásìkò tẹ̀síìrì.
Wéré.
Inú oṣù Ramadan.
Àwọn ìmáàmù ń kígbe lálálá, ìsì wo bọ́ọ̀lù Man U àti Chelsea.
La ilaha illallah Muhammadu
Kutiba alaykumu siyamu.
Kò sí ọ̀nà àbáyọ kankan fún wa. Ọ̀nà àbáyọ kan ò sí fún wa. Tá a bá ti níbẹ̀rù Ọlọ́run, kò sọ́nà àbáyọ mọ́.
Kama kutiba ala alladhina min qablikum.
Ọ̀nà tá a fi lè ráyé wá, tá a fi lè ráyé ṣe nìyẹn.
La'allakum tattaqun.
Arábìnrin tí mo ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó wá ṣe bẹ́ẹ̀ fa, àwa bọ́ sórí tawaf, àwa ń tawaf, mo wá sọ fún mo ní ṣọ́ra dáadáa, tawaf tá a bọ́ sínú ẹ̀ yìí, tá a bẹ̀rẹ̀ yìí.
Tọ́jú fóònù rẹ.
Mú fóònù rẹ fi pamọ́, àyè bọ́ sórí tawaf ká mo wá ṣe fídíò pé mi rèé, èmi rèé, mo ṣe bẹ́ẹ̀.
Tún ya selfie.
Mo ní èmi lọ ń tẹ̀lé o, mo ní ṣé orí ìmúra gbogbo wa táwa ń bì, kí ló ṣe ọjọ́ra wọn tó fi ní rí mi mọ́, ṣọ́ra dáadáa. Gbogbo wa ń tẹ̀léra wa bẹ́ẹ̀, à ń tẹ̀léra wa bẹ́ẹ̀ lórí pé kò gbọ́, ó mú fóònù dání tá a fi ṣe tàwáàfù méje tán, kò mọ̀gbà tá a kú òun bẹ̀, àárí mọ́.
Tí bá tiẹ̀ lọ, ó ti lọ rajà.
Àárí mọ́ òun wá ń tàwáàfù lọ, ó kú olórí méje, ó di mẹ́jọ, ó di mẹ́sàn-án, ìṣà ń pòyì, ìṣà ń pòyì, ìṣà ń pòyì, tú tí ọmọ náà tí ọba yọ mọ́, ọwọ́ kú òun bẹ̀, ọwọ́ abọ́ ọ̀ta, ó ti kú òun haram.
Ń bá lọ.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Kutiba alaykumu siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun.
Ntọ́ fa kò ju wípé ntọ́ gbé kú òǹlé, àníyàn tó gbé kú òǹlé ọ̀tọ̀.
Síbẹ̀rù Ọlọ́run
Àníyàn tó gbé kú òǹlé náà ní pé èmi náà ń lọ Mọ́kà, tí n bá sì ti dọ̀hún, ń fi hàn gbogbo ara lé pé kò tán yín bí. Ebe ní mi ò ní lọ ni mo ti dọ̀hún, èmi rèé. Ọlọ́run wá fira rẹ̀ hàn. Àwa wá ṣe tán, àṣetàwá fún wa, aṣáṣàfà mọ́rúwà tán, amomi zemzem, akírun, àwa bọ́ta, bàtà wa dé ta ìta láti wá rí, àwa abilé rè, dákun bó ló ṣe rìnrìn rẹ.
Olùgbà lọ.
Ó ní à, òun ò rí wa mọ́nà ni, òun wá ń pòyì, òun wá ń pòyì, òun wá ń pòyì. Bàtà òun rí pé òyì tóun pa yìí, ó ti ń kọjá, lòun bá kúkú wá jáde wá síta. Mo ní sọ rírí, umura rẹ, ọ̀tún àníyàn rẹ̀ dà, ọ̀tún ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀.
Ẹ má pa
Bẹ̀rẹ̀ tó wá bẹ̀rẹ̀ yìí, ẹnìkan nínú wa tí ó tẹ̀lé ọmọ òsì. Ní tí máa gbẹ̀rù irú àwọn èèyàn bẹ́ẹ̀ nìyẹn. Nígbà tí ò bá ti síbẹ̀rù Ọlọ́run.
Ya ayyuha alladhina amanu.
Tó inú oṣù tá a wà ń bẹ̀ yìí, Ọlọ́run ní mo pè yín onígbàgbọ́ òdodo.
Kutiba alaykumu siyamu.
Táyà láàyò fún yín, àṣẹ táwọn Ọlọ́run bá pa yín lórí pé kẹ́ ẹ gbààwẹ̀ Ramadan, ẹ̀yin kọ́ làkọ́kọ́ o.
Kama kutiba ala alladhina min qablikum.
A ti ṣe bẹ́ẹ̀ fáwọn kan tí wọ́n ṣíwájú yín rí.
La'allakum tattaqun.
The sole benefit of Ramadan tí Ọlọ́run retí látọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ó náà níbẹ̀rù ẹ̀.
Oríkèé mẹ́jọ ló yóò gbàwẹ̀ lára rẹ̀.
Ó níbẹ̀rù ẹ̀. Ẹ wá já wò ó, oríkì mẹ́jọ nínú ara wa, nínú ẹ̀yà ara wa ló yẹ kó gba àwẹ̀ Ramadan. Gbogbo amúfẹ́ ká ló làákàyè pẹ̀lú ẹ̀ dáadáa.
Allah.
Ẹja mú dání dáadáa. Tí mẹ́jọ ẹ̀jọ yìí ò bá pé, tí ò bá ṣàǹfààní, ẹyọ kan bá yin jẹ́ ń bẹ̀, àwẹ̀ rẹ ní bá.
Àwẹ̀ rẹ ti ní kélẹ̀.
Tí méjì bá dín ń bẹ̀, àwẹ̀ rẹ kù díẹ̀ káàtó.
Allah.
Méjì kan wá ń bẹ ń bẹ̀ tó ṣe pàtàkì nínú oríkìríkì ara wa. Léyìí tó jẹ́ wípé tó bá fi lè ṣàṣìṣe, kò sí àní-àní, àwẹ̀ olúwa rẹ ti bàjẹ́ nìyẹn. Kí wàá la kákọ̀ọ́kọ́ ń bẹ̀?
Àlàáìnù.
Ojú wa.
Ojú rẹ méjèèjì.
Ojú méjèèjì.
Yóò gbàwẹ̀.
Bàbá wa Búlálà ti ń jẹ́rìí sí ẹ jáná sí fún wa lọ́dún tó ń bọ̀.
Àá.
Ọlọ́jà jẹ̀mí lọ.
Ọ̀njà jẹ̀mí lọ.
Amínà.
Ojú rẹ gbọ́dọ̀ gbàwẹ̀.
Àlàáyìn. Bó ló ṣe lò ó?
Ó gbàwẹ̀ wá ń wò káàkiri.
Ọgbà àwẹ̀.
Gbogbo ọmọ tó bá ti kọjá ní máa wò.
Ẹ mọ̀ pé inú oṣù táwa ń bẹ̀ yìí, Ọlọ́run máa ń dá àwọn ẹ̀dá wò. Torí àṣẹ tá Nábì wa Muhammad mú wá.
Allah alayhi wa sallam.
Ó náà ní pé iza jaha Ramadan futihat abwab al-jannah wa gulkat abwab an-nar wa sufidat ash-shayatin.
Allah. Shayatin sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Ànábì ní gbogbo ilẹ̀kùn àlùjánnà wọn.
Wọ́n ṣílẹ̀kùn àlùjánnà kalẹ̀ tó ṣe Ramadan bá ti dé.
Gbogbo ilẹ̀kùn náà Ọlọ́run ní káwọn màláíkà ó ti pa.
Wọ́n tilẹ̀kùn gbogbo náà tí Ramadan bá ti dé.
Ṣèitán tí máa dá ròyìn ròyìn kalẹ̀ lẹ́mìí ẹni.
Ìyá èṣù èṣù gangan ọ̀ríjínà.
Ọlọ́run wà ní ká so mọ́lẹ̀.
Ẹ̀yin màláìka ẹ lọ dé mọ́lẹ̀ kó má rìn kiri mọ́ o.
Àmẹ́ṣù pọ̀ láàrin wa náà o.
Àmọ́ àwọn ọmọ rẹ̀ ó sì máa ṣe fàájì o.
Àwọn ọmọ èṣù pọ̀ láàrin wa. Wọ́n pọ̀ tí wọ́n ba àwẹ̀ rẹ jẹ́ tààrà. Wọ́n gbà fún wọn o.
Àkọ́kọ́.
Àkọ́kọ́ ń bẹ àlàyé.
Ojú.
Òun náà ní ojú. Kí ló ń fojú rẹ wò?
Inú àwẹ̀.
Ojú inú àwẹ̀. Afẹ́ ká fojú wa ka alukur'an. Ká lọ síbi tí wọ́n bá ti ń ṣe tafsir. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń lọ tafsir. Àákàn jókòó náà ni a máa gbọ́ ní táàfà ń wí. Kàkà ká gbé kur'ani ká béèrè lọ́wọ́ àfa ẹgbẹ́ ẹ̀dá súra wo lẹ̀ ń tú.
Yóò máa mírí ni.
Kémi ló lọ wò ó.
Kémi náà lọ wò ó. À ní ṣe bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ jọ ni.
Ìwòkuwò la máa wò. Ẹlòmíì ó délé rẹ̀ DSTV lẹ́lòmíì ó jókòó tì jẹ́ n fi one away time. Yóò máa wo oríṣiríṣi múfì.
Káwọ̀ ẹ má bàa gbomi.
Àwọn oríṣiríṣi múfì tó ti ṣí ara lẹ̀ rẹ́kẹrẹ́kẹ́ rẹ́kẹ́. Ẹlòmíì ọkùnrin mi bàjẹ́ ó balùmọ̀. DSTV náà ni ó jókòó tì o. Bàbá rí á àwọn ọmọlédì yìí inú fíìmù yóò tún wá àwọn tó bá ní bíi yóò tẹ pọ́s.
Ó tẹ pọ́s.
Ọmọ yẹn fẹ́ bà mí láwẹ̀ jẹ́.
La ilaha illallah.
Nígbà tó ń wò ó. Kutiba alaykumu siyamu.
Àkọ́kọ́ ń bẹ̀ tá a gbọ́dọ̀ mójútó òun náà lójú wa. A gbọ́dọ̀ ṣọ́ra pẹ̀lú ojú wa. Kí ni ń tà ń wò, kí là ń fojú wa wò? Ntójú rẹ bá rí, òun ni ó gbé ọkàn rẹ sí. Ọkàn rẹ bá sì fi lè rò ó, tí nǹkan mi bá fi lè ṣẹlẹ̀, àdánwò dé bọ́nu. Àjẹpọ̀ láwẹ̀ nu, àwẹ̀rẹ̀ láyé nu. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀.
Al-udhnu.
Àlọ́ òdùnú, kí ló ń fetí rẹ gbọ́?
Gbọ́ Pàṣúlà lọ́sàn-án Ramadan.
Ẹlòmíì inú Ramadan, yóò máa gbọ́ Pàṣọ, ìwọ ló ń jó yẹn, dáradára.
Ilé olókè méje.
Àwọn orin tó bayé jẹ́, ẹlòmíì àwọn gbọ́ Sàásù, bàbá Búlálà ló wí bẹ́ẹ̀ o. Ẹ̀yin lẹ́tí mo ti ń jẹ́ Sàásù.
Wọ́n gbọ́ Sàásù. Olúwa, wọ́n gbọ́ Davido lọ́sàn-án Ramadan.
Wọ́n gbọ́ Davido lásán Ramadan. Etí wa tá a bá fi ń gbọ́. Tó bá yẹ níbi ipá fi ń gbọ́ Alukur'an.
Àti wáàsí.
Àti wáàsí. Ọ̀rọ̀ wa kù díẹ̀ káàtó.
Má sì fi gbọ́ òfófó náà. Ó lè mi ò bá dá sí i, àmọ́ bí wọ́n ti ń sọ ó tẹ́tí sí i.
Ẹlẹ́ẹ̀kẹta.
Yóò máa rú káàkiri. Ẹ bá tiẹ̀ ti ráwọn alájà, Ọlọ́run ṣàánú àwọn obìnrin wa. Ẹ bá ti mú ìborùn tán ju sísàká ní orí báyìí.
Tí wọn ò dáborí mọ́.
Àbòsí bẹ̀rẹ̀ nu.
Ń lọ sòfófó nù.
Àwọn òde tí wọ́n rán wọn ni wọ́n ń lọ.
Lọ́wọ́ kíyèsí wa.
Èyí tẹ́ bá rí tó bá mú ìborùn rẹ̀ tó ju séjìká. Òfófó ní lọ ṣeun.
Gbogbo ẹ̀ ló nítumọ̀.
Èyí tẹ́ bá sì rí.
Tó bá ti fún mọ́kùn.
Tó bá mú tó so mọ́ inú.
Ìjánu.
Ẹ tètè fá padà. Ń lọ jànú o.
Alájà ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù o.
Gbogbo ẹ̀ ló nítumọ̀.
Ó nítumọ̀.
Ẹlẹ́ẹ̀kẹta.
Gbogbo ẹni tó bá sì ti lò dáadáa báwọn ìyá wa ṣe lò yìí. Ń tọ̀ ń ṣoríire nu.
Mọ́ṣáláṣí ní lọ́n tiẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ.
Àlàáfò.
Ó náà ní mú wa. Kí ló ń fi mú rẹ kó?
Ó ní mi jẹun, wàá lọ gbé mú síbi tí wọ́n ti ń ṣe jollof rice.
Wọ́n á dúró bí tán ti ń dín dòdò. Wọ́n á fi mú kó. Ah, dòdò yìí.
Wọ́n ní mo fi relax ni.
Ọkùnrin mi nínú òtí tó yóò ti máa pariwo alájà ó yẹ ti gbọ́kà wá, ó yẹ ti gbẹ́kọ̀ wá, ó yẹ ti gbé mọ́ínmọ́ín wá.
Kí máa wò ó wájú
Alájì tí náà là ń ṣe, à ń gbé bọ̀ rárá kò rí bẹ́ẹ̀. Ó yẹ kó ti wà wájú.
Kí sáà máa wò ó, kí máa gbóòórùn ẹ̀.
Yóò máa dá tọ́mì. Àwẹ̀ rẹ ní bó ṣe jẹ́ nu wọn. A gbọ́dọ̀ máa fi mú kó ní tí ò yẹ ká fi mú kó. Ẹlẹ́ẹ̀kẹrin.
Alifamu.
Alifamu.
Ẹnu rẹ o.
Ẹnu wa ẹ̀jẹ̀ aṣọ dáadáa.
Kì í sóúnjẹ nìkan wọ́n ní o má jẹ sí i.
Ẹnu tá a rí ẹ̀rí ahọ́n wa wọ́n lò ní lani onísì kóbá ni. A gbọ́dọ̀ ṣọ́ dáadáa. Kì í ṣe láàrin àwọn èèyàn nìkan, wájú Ọlọ́run fúnra rẹ̀. A gbọ́dọ̀ ṣọ́ ẹnu wa. Mọ̀rú ọ̀rọ̀ tó máa sọ síyàn, mọ̀rú ṣe sí, mọ̀rú gbólóhùn tó máa fọ̀ jáde lẹ́nu. Mọ́ sọ̀rọ̀ burúkú síyàn, mọ́ bú yàn, mọ́ ṣépè fún yàn ní oṣù Ramadan.
Má ṣe pé lọ́mọ lọ́mọ.
Wá aṣọ ẹnu rẹ. Wọ́n ní á kó ẹnu wa níjànú kúrò níbi jíjẹ àti mímu. Wọ́n tó bá wá fínú fíndọ̀ tọ́wọ́ wí pé a òrùn yìí ti pọ̀ jù. Ó wá bọ́ sí kọ̀rọ̀ yàrá. Ó wá bíi tí Pepsi tó ti tutù dáadáa nínú fíríjì.
Orí pàlájà ò sí lé.
Tútù.
Orí pàlájà ti lọ ọjà, alájà ò sí lé, àwọn ọmọ náà ti lọ lé kéwú. Ó wá bọ́ sí yàrá ó tilẹ̀kùn pa.
Tẹ́nìkan ò rí ọ.
Má gbàgbé inna rabbaka
Labil mirsad.
Ọba tó ní ọ ń wò ọ́.
Alayka bi taqwallahi sirran wa jahratan.
Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ wa.
Alayka bi taqwallahi.
Ẹ jẹ́ páyà Ọlọ́run, ẹ jẹ́ bẹ̀rù ẹ̀.
Sirran wa jahratan.
Àti kọ̀kọ̀ wa àti gbangba wa, ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run.
Fa innaka mas'ulun wa rabbuka a'lamu.
Kò sí tó pamọ́ fún ọ.
Fa innaka mas'ulun wa rabbuka
Gbogbo tí wọ́n ń wò tó ń wò tó ń wò níwò wípé kò sẹ́ni tó rí ọ.
Bẹ́ẹ̀ni.
Ọba tó ní ọ rí ọ, ń wò ọ.
Nígbà tó ń jí Pepsi mu.
Tó ń jí Pepsi mu, ó wá mu Pepsi ọ̀hún tán, ó mú Ó wá mú rọ́bà Pepsi, ó ètè jọ́ sínú dustbin.
Jẹ búrẹ́dì àtẹ̀wá sí.
Alájà ò tó dé. Gbá alájà bá ń béèrè pé Pepsi mẹ́rin ni mo kó sínú fíríjì.
Ó ti kù mẹ́ta.
Kí n tó máa lọ.
Ó ti kù mẹ́ta.
Àti mú sárì.
Alájì, ṣé ẹ mú Pepsi ń bì ní?
Kọ́nà àwọn ọmọ ẹ ló máa mú.
Rárá o. Ah, pé Abdullahi wá, bóyá àwọn ni wọ́n. Rárá o, àmú Pepsi kankan.
Allahu Akbar.
Bó ló ṣe wá jẹ́, bó ló ṣe di mẹ́ta?
Allahu Allahu Akbar.
Mẹ́rin mo kó bẹ́ẹ̀.
Ó tún wá sọ pé àwọ̀ ètè ní gbóyà.
Alábìtẹ́kí wà láàyè.
Ó tún wá ń parọ́ nínú oṣù Ramadan.
Tẹ̀bùlùkù máa tùrídùn. Wàbí tẹ́kí wà yẹlínú lákàlẹ̀ àdìdùn.
La ilaha illallah, la ilaha illallah.
Wàbí tẹ́kíwá yẹlínú lákàlẹ̀ àdìdùn.
Jàmá, ẹ pariwo Ọlọ́run jàmá.
Allahu Akbar.
Ó kù wá kù wá wa, ó kù wá kù ṣe wa.
Allah.
Tá a bá ń bẹ léèyàn báyìí tí ò bá síbẹ̀rù Ọlọ́run fún wa, àráyé wa o.
Allah.
Wàláì, tí ò bá ti síbẹ̀rù Ọlọ́run nínú ṣe wa, nínú ìwàsí wa, nínú ọ̀rọ̀ wa, nínú ìbálòpọ̀ wa, ọ̀rọ̀ wa kù díẹ̀ káàtó.
Inna hadhihi tazkiratun.
Ayè ká pé.
Orí mẹ́rin la wà.
MC ń fún wa ní
Bàbá wa kábíyèsí ọwọ́ wọn ló wà, ṣé kàkà ó pé mẹ́jọ.
Ẹja kà pé, ẹja kà kó pé.
Aliyadu.
Ọwọ́ wa, ẹja fọwọ́ wa máa mú nǹkan dáadáa.
Mọ́ tọwọ́ bọ̀bi tí ò dáa máa ń lọ́sàn Ramadan náà.
Má jí nǹkan oní nǹkan, ọwọ́ rẹ̀ ó rojọ́, yawma na'timu ala afwahihim.
Wa tukallimuna aydihim.
Wa tashhadu arjuluhum.
Wa tashhadu arjuluhum bima kanu yakdhibun.
Ọjọ́ tí gbangba ó dẹkùn, ẹnu tó fi ń rò pé òfin parọ́ fáwọn èèyàn, Ọlọ́run nìkan sílẹ̀ ẹnu náà gbáǹjọ́ náà. Ọwọ́ rẹ ní ọmọ sọ̀rọ̀. Gbogbo ohun tó jí múnú oṣù Ramadan, ẹlòmíín ní débínú márùn-ún lọ́wọ́, a sì fẹ́ ṣínu kó wá fún ọmọ ìyá rẹ̀ lẹ́yọ̀ kan bẹ́ẹ̀ tí láàánú bẹ́ẹ̀ lára kò ní lójú.
Wá ń yọ ńkọ̀ọ̀kan.
Òun wá ń yọ jẹ lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Alájà, ṣé mo rí dẹ́bínú kan bẹ̀ ojú orí rẹ̀ tó ẹyọ kan tó wà lọ́wọ́ mi náà rèé.
Ẹyọ kan tó kù La ilaha illallah.
Aliyadu.
Ẹlẹ́ẹ̀karùn-ún, ẹlẹ́ẹ̀kẹfà.
Albatnu.
Inú wa, tá a bá ń kó sínú ẹja mọ́, ní tá à ń kó sínú ẹja mọ́, tó rà béèrè lọ́wọ́ wa.
Nǹkan kan gbọ́dọ̀ bọ́nù rẹ̀.
Ẹlẹ́ẹ̀keje ńkọ́? Abẹ́lẹ́kẹjọ.
Alfarju ẹlẹ́ẹ̀keje.
Ẹlẹ́ẹ̀keje alfarj.
Tí
Ẹja aṣọra pẹ̀lú ẹ̀.
Tíhùn náà.
Alfarj. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń bẹ́ ń bí wá sílẹ̀ ẹ lọ wá sí pé a fẹ́ lọ gbọ́ wá sí, a fẹ́ lọ gbọ́ wá sí, a fẹ́ lọ gbọ́ wá sí.
Àbí?
Wá sí alálẹ́ táwọn afáwa máa ń ṣe.
Àmọ́ wá rí kọ́ńdọ̀mù láàárọ̀ ọjọ́ kejì.
Ibẹ̀ ni wọ́n ti máa léra wọn kiri.
Kí ló dé?
Àti Fáwọ́sà àti Yakubu. Wọ́n máa léra wọn káàkiri lẹ́gbẹ̀ẹ́ ògiri.
Kò tiẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Nínú oṣù Ramadan, ẹja dẹ́kun bẹ́ẹ̀. Bí èèyàn bá kó sínú ẹ̀, pàápàá jùlọ lọ́sàn-án Ramadan, òun tọ̀hún ti jẹ gbèsè.
Ọ̀rẹ́ gé tán tán.
Gbèsè tí ò sì ní bọ́m̀bẹ̀ ni. Gbèsè tó yẹ pé ńgbà tó bá ń san kò gbọdọ̀ já. Tó bá já yóò tuntun bẹ̀rẹ̀. Kàfàrà kan tí ò ní, tí ò sí. Ọ̀rọ̀ wípé fáìnì ò sí pẹ̀lú rẹ̀. Ọ̀dọ̀ ta ló fẹ́ gba fáìnì? Ṣọ́lọ̀ ló fẹ́ fún fáìnì ni. Kò ṣeé fún fáìnì.
Ẹ̀keje nu.
Ẹlẹ́ẹ̀kẹjọ ńkọ́?
Arrajul.
Ẹsẹ̀ wa, ibi ọba ń rìn lọ, wọ́n máa ṣàkọsílẹ̀ rẹ̀. Wọ́n lọ́mọ tó ń lọ.
Lẹ́yìn ìṣínú.
Lẹ́yìn ìṣínú, ọtí ti gba klọ́ọ̀bù lọ. Wọ́n á kó bíyà bíyà síwájú rẹ̀.
Ó láti ṣínú.
Wọ́n náà fẹ̀yìntì, akuti ṣínú náà. Wọ́n á fi gò kan tẹ̀lẹ̀. La ilaha illallah.
Ó fi gò kan wù ọ́ kán.
Àwọn tí wọ́n yé ṣe ẹlẹ́sìn, àwọn ẹlẹ́sìn, àwọn akọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé, "Ah, Alájì, inú Ramadan ilẹ̀ yìí náà ti ẹ̀ máa ń lógo."
La ṣe fàájì ni.
Wọ́n kọjá ṣe fàájì, á tún máa á ti ṣínú.
Mi ò lè para mi.
Inna hadhihi tazkiratun.
A ní nǹkan mi ta gbọ́dọ̀ ní ọ̀nà tá a fi lè gbà tá a fi lè develop ara wa spiritually, particularly in the month of Ramadan and after Ramadan, is for us to have the consciousness of Allah.
Inna hadhihi tazkiratun.
Àmọ́ tá a bá kọ̀, if there is no consciousness of Allah in all our dealings, then there is problem. We need to be conscious of Allah. We need to train our children to be conscious of Allah. We need to let them understand what consciousness of Allah really mean. Àìwáyé lásán pé mo fẹ́ lo ìfẹ́ inú, àìfìfẹ́ inú gbáyé. A gbọ́dọ̀ fìfẹ́ inú gbáyé. Pé yẹn bá fìfẹ́ inú gbáyé, a yóò ṣàbámọ̀. Ẹ jẹ́ á ṣọ́ra wa dáadáa.
Inna hadhihi tazkiratun.
Ìrántí lẹ́yìn tá a mú wá fún wa.
Faman sha'a ittakhadha ila rabbihi sabila.
Abẹ́ Ọlọ́run.
Abẹ́.
Ọlọ́run jẹ́ ó ṣàǹfààní fún wa o.
Amina.
Gbogbo Àwa ará ìlú Àgọ́-Ìwòye.
Àgọ́
Àgọ́-Ìwòye.
A bẹ̀rù Ọlọ́run àbá ní bẹ̀rù rẹ̀?
A bẹ̀rù rẹ̀.
Wọn ò gbọ́ yín o.
A bẹ̀rù rẹ̀.
Wọ́n láwọn bẹ̀rù.
Ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ wa látòní lọ. Bí bá ń bẹ́nu àlámọ̀rí wa, tí ń bẹ́nu ṣe sí wa gbá àbẹ̀rù ẹ̀ tẹ́lẹ̀, ẹja bẹ̀rù ẹ̀. Torí nǹkan kọ́kọ́, torí ilẹ̀ tí ó mọ́la àtẹ̀mí àtẹ̀yìn àmọ́ o.
Allah.
Ọlọ́run jẹ́ á parí ẹ̀ síbi tó dáa.
Àmín.
Jẹ́ á parí ẹ̀ síbi tó lérè.
Àmín.
Èyí tá a wà nínú ẹ̀yìn náà, Ọlọ́run kó pín wa ńlá dáadáa ń bẹ̀.
Àmín.
Jẹ́ arẹ́sàn rẹ̀ kó ń bẹ̀, jẹ́ àrí dùnú ń bẹ̀, jẹ́ aráyọ̀ ń bẹ̀. Ọlọ́run mọ́ṣáà ṣe bẹ́ẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Subhana rabbika rabbil izzati.
Rabbil izzati amma yasifuna. Wa salamun ala al-mursalina. Walhamdulillahi
Rabbil alamin.